يا من عرفت محمدا بكماله وجلاله وخصاله وجلاله، املأ مكانك والزمان مصليا ومسلما دوما عليه وآله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
في الأرواح.
صلى الله عليه وسلم.
صل وسلم على جسده في الأجساد.
صلى الله عليه وسلم.
صل وسلم وبارك على قبره في القبور.
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلامة.
آمين.
صلاة ترضيك وترضي وترضى بها عنا يا رب العالمين.
آمين. صلاة سلام للنبي محمد أبي القاسم مبعوث من أجل رحمته، أبي القاسم مبعوث من أجل رحمته.
Ẹ jọ̀ọ́, àwa tí Ọlọ́run ká wà nínú gbàgede yìí láti jọ wá bá bàbá wa Sẹ́nẹ́tọ̀ Suleiman Àjàdí Mákànjúọlá àti ìdílé Alhaji Nurudeen Kọ́láwọlé Gárúbà tá a wá bá wọn dúpẹ́.
Àwọn bá wọn dúpẹ́.
Ẹ jẹ́ ká fi ọ́ọ̀lù yìí lára balẹ̀
Ká fi wọ́n ní lára balẹ̀.
kó tó di pé màá lè máa ṣe nǹkan kan lọ. Fayajibu hubbul walidayn.
فيجب حب الوالدين وعالم وسلطان بلد لا تكن كالبهائم.
A fẹ́ ṣe àyípadà díẹ̀. Bàbá wa àgbà Mákànjúọlá wọ́n tó àwọn àga kan síwájú mi báyìí.
وعالم وسلطان بلد
Ọlọ́run jẹ́ ẹ̀rí ṣe. Ẹ̀rí ṣe.
لا تكن كالبهائم.
Kódà yóò rọ̀ yín lọ́rùn.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ẹ̀yin lọ́balọ́ba pẹ̀lú àyè tó lọ́n fi ń sí àti ọ̀nà tó wà lára àwọn àfáà, a ìnváìtì ń kẹ́ máa bọ̀ níwájú wa.
فحب ثلاث
Àjọ máa wòra wa, ẹ̀ sọ wà lẹ́yìn tá máa nẹ́gà báyìí.
واجب بحقيقة
Ẹ̀há.
إذا شئت أن ترجو إليه مكارم.
Ìyá ìyàwó ti sáré dìde.
فيجب حب الوالدين وعالم وسلطان بلد لا تكن كالبهائم.
Ọ̀rọ̀ olóhùn. Kábíyèsí. Kábíyèsí.
وسلطان بلد لا تكن
Bẹ́ẹ̀. Bàbá.
Àná.
يجب حب الوالدين وعالم
Wájú wa báyìí ló yẹ kí wọ́n wà.
سلطان بلد لا تكن كالبائم.
Ìjókòó wa, mo kí President Lateef
Létí.
Ọládìméjì
Ọ̀làdìméjì.
tí wọ́n sojú bàbá wa sí bàbá ọba of Ọ̀fà bó lọ wí.
فحب ثلاث واجب بحقيقته، إذا شئت أن ترجو إليه مكارمي.
Ọjọ́ bàbá kẹwàá rẹ̀ mi lọ gbogbo ọkọ̀ ọba ẹlọgbà yẹnyẹn ìlú wọn. Ọ̀yà ọ̀yà.
فيجب حب
Mọ́mú wa ní Àdìó.
طاهر ومطهر.
Ẹjùkú bàbá ìmáàmù.
مجيث.
Ìgbà tí aláàgbàdúrà bẹ̀rẹ̀ fún bàbá wa ní bàbá ńlọ́ọ̀mà, ẹlòmí ó sojú mọ́mú ni. Inú yín dùn sí dáǹsẹ̀, Ọlọ́run ní padà lẹ́yìn yín.
إمام إمام.
Ìgbà tí sẹ́nẹ́tọ̀ Àjàdí pé ìmáàmù wọn ni mo fẹ́ kọ́ wá ṣe, mo wá bí wọ́n mo ní ṣe mọ̀ sí ṣe mọ̀ sí ẹ̀gbọ́n dáadáa. Ọwọ́ ò lè gùn ká lọ fi láyé nílé kejì. Ọ̀ sọ pé lẹ́gbẹ̀ẹ́ mo fẹ́ jiyán ni àwọn alẹ́ mọ̀ sí. Ìgbà náà ni mo tó gbà láti wá àárín wọn náà mọ́jì ó dàrú.
إمام إمام طاهر ومطهر.
Mo kí bàbá wa ẹ́míà.
شيخ.
Okùn méjì.
شيخ.
Ó kẹrẹ kan tó kilẹ̀.
شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Mo kí bàbá ìmọ̀mọ́ àgbà nílùú Ìlọrin.
أدام الله حياته.
Ọ̀gá tiwa, bàbá tiwa, mo kí wọn.
إمام.
Ọlọ́mọdé ó dàrú fún bàbá o.
همام.
Jẹ́ Albashiru.
جاء البشير مبشرا بقدومه.
Mo kí former grand cadi wa Justice Ọlá, bàbá wa Ọlá ìta, mo kí wa.
فملئت من قول البشير سرورا.
Àwọn lájọ wà ń bí gbogbo bí tí ẹ bá wà báyìí nínú ọ́ọ̀lù ní àbẹ́ ti jáde lọ, ọlọ́njẹ́ mọ̀ wà dáadáa.
تالله لو قنع البشير بموجتي.
Mo kí bàbá wa Alhaji Usman Ayílá, bàbá ńlọ́ọ̀mà.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Mo kí bàbá wa olówó tí òkè abá, mo kí wọn. Àhá.
جاء البشير مبشرا بقدومه.
Mo kí bàbá ọba oní dóbàbí èyí ìlú wọn ní ọkọ̀ síbẹ̀ ìdóbàbí, mo kí wọn báwọn.
فملئت من قول البشير سرورا.
Àárọ̀ ní federal local government, mo kí wọn.
فملئت من قول البشير.
Ká so ìgì ló kù nísìnyí, àmọ́ ká tó so ẹni tí ò bá kábùkù rí kìí mọ iyì àpọ́nlé. Ẹ̀ka àyàlánkárá yìí, ọ̀rọ̀ sẹ́jú kan ní ọ̀sọ̀ kọ́ máa lọ. Àwọn àyè kan bẹ̀rẹ̀ tó lè gbọ́dọ̀ máa ṣe awẹ́wà náà.
لو وهبتها ورأيت ذاك يسيرا.
Imam. Imam wa ní táǹkẹ̀.
والله لو قنع البشير بموجتي.
Níjọ́tẹ́ inú ṣe ìyàwó ni mo ti wá sí wá sí ni.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Mo kí lẹ́nà jẹ́ àbọ̀mkílẹ̀ sí Adam.
Mo kí àwọn bàbá wọn lágbàjì àti gbogbo ẹni tí òkè lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta, àfáàsì ni wọ́n.
رضي الله عنه. لوهبتها ورأيت ذاك يسيرا.
Àlékó tí ó kó mẹ́. Sheikh Abdulrazak lóòmà aláàfáà wa náà.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Mo kí àti ẹgbà àlejò ní mi náà.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Bàbá Sẹ́nitọ́ Àjàdí, ẹ wà dìde nísìnyí àti ìyá ìyàwó, gbogbo ẹ̀yin orí adé, mo kí yín o.
ومن آياته
Ee.
أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها.
Bàbá wọn bá wọn ní bàbá lóòmà, mo kí yín o.
وجعل بينكم مودة ورحمة.
Ẹkú àlejò ọjọ́ sí.
إن في ذلك لآيات
Bàbá lóòmà,
يتفكرون.
ẹkú àlejò ọjọ́ sí.
ومن آياته
Ẹjọ́.
أني خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها.
Ẹ̀dẹ́kùnrin tẹ̀ nàró gangan yìí,
واجبي.
ẹni tí ò bá ṣètò ẹkú ò níbẹ̀, Ọlọ́run ò ní da tí náà rú.
آمين.
Ẹ jẹ́ á gbádùn ara wa nítorí tọlọ́run.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها.
Ẹ̀hẹ́.
لتسكنوا إليها.
Bàbá wa, àwọn pòfẹ́sọ̀ tí ó wà níbí, mo ń wá ọkọ̀ ìyàwó àti ìyàwó ni Abdulrauf Ọlálékan Gárúbà.
Ọlálékan Gárúbà.
Jòkó jòkó jòkó.
Ìkókó.
Bàbá wa, prof wa,
Rọ́pù wa.
kí lèèyàn fi gbádùn omi?
Ilé ẹ̀rọ fi gbádùn omi.
Mọ́kànjí ọlá ṣẹ̀ǹgbọ́. Àwọn míì rò pé gbogbo nǹkan lówó.
Wọ́n rí gbogbo nǹkan owó
Obìnrin lè kọ ẹní jíìpù kalẹ̀ tí ó sì lọ fẹ́ ẹní kẹ̀kẹ́.
tó sì lọ fún ní kẹ̀kẹ́.
Tó bá ṣe pé ọ̀dọ́ rẹ̀, ariwo ariwo up national progress, chairman gbogbo àwọn national ní gbogbo Kwara State.
ومن آياته
Bàbá Yasin kọ́.
أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها.
Ní 20 years sẹ́yìn,
نعم.
àjọ sàràfà pẹ̀lú ariwo ní
Pẹ̀lú ariwo ní
àti ọba tó jí ọba ní Ganmọ nísìn báyìí.
àgbàmọ́ nísìnyí.
Níjọ́ tí ọba wa kẹ́rù ní Mẹ́kà, wọn mọ̀ pé kò táwọn lọ níjọ́ náà lọ.
وجعل بينكم مودة ورحمة.
Ariwo sọ̀ǹgbọ́n tí ó sọ àbọ̀ gbọ́.
إن في ذلك لآيات لقوم يتفكرون.
Ọlámilékan.
Lábílé kan.
Àwọn ìpẹ̀lẹ́ sà, mi rí yín.
Ẹ̀ ní parẹ́.
وجعل
Bàbá ẹ̀ ní sí òfò.
مودة ورحمة.
Ẹ bó ṣe bu owó wá, ó ní bàbá mi ò rí.
إن في ذلك لآيات.
Prof, wòmí wòmí,
رؤوف.
Abdulrauf, àmì rò pé owó ní gbogbo nǹkan.
Wọ́n rò pé ó ní gbogbo nǹkan.
Kìí sowó ní gbogbo nǹkan o.
Èyí ṣòwò ní gbogbo nǹkan.
Obìnrin lè faramọ́ kó kọ ẹní pẹ̀tẹ́ sílẹ̀, kó lọ fẹ́ ẹni tí ń sun yàrá kan, tó bá ti lè rí happiness lára ní yàrá kan o, tó bá ṣe pé ibẹ̀ ni ìdùnnú rẹ wà, yóò kó lọ ni.
Tó sì yàrá. Yóò kó lọ ní.
Ẹ̀yin ọkùnrin tẹ́ ń sáná ní mo rọkọ̀ fún ìyàwó mi, ẹ̀ mo wá kọ́lé fún àlè máa ń lọ lú èbó lójoojúmọ́. Bí ò bá ti rí ìdùnnú, òṣì ló ń bá ká. Prof, tí ẹ bá yọ̀ǹda mi, kí là á fi gbádùn òbí?
طعام كسوة وكذا شراب.
Wò mí, n tí èèyàn kọ́kọ́ máa fi gbádùn obìnrin, olùkọ́ stọ́dì rẹ̀ dáadáa, kó mọ nǹkan tó lè máa dùn nínú.
Aláwọ̀kọ́, bẹ́ẹ̀ ni kọ́kọ́ yẹ́yẹ́yẹ́ kọ́mọ tí ó máa dùn nínú.
Bàbá, èmi ń ṣe níyàwó kan, bí n náà ṣe ń bá wọn gbé èmi ló yé, mo mọ tẹ́nì kọ̀ọ̀kan wọ́n fẹ́. Kódà ìkan bẹ́nu wọn báyìí tó bá rẹ̀ mi gbọ́dọ̀ jí ó mọ̀ lórí bó lẹ́sìn sí jẹ́gẹ́jẹ́gẹ́ yìí, ẹ̀ tí ìdàgbà sára páì, òun sáré kí n mọ̀ ṣe kí n mọ̀ sakọ́ ẹ̀, mo sì ti mọ̀ níwà rẹ̀.
طعام كسوة وكذا شراب.
Wọ́n ní ń bá sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ọlámilékan, kéèyàn tó lè jàre obìnrin, ǹjọ́ ń fún lóúnjẹ jẹ?
Fún ló jẹ́jẹ́.
Wò mí, oúnjẹ obìnrin póríṣiríṣi.
Póríṣiríṣi.
My Lord, oúnjẹ àkọ́kọ́ tóbìnrin fẹ́ ni kó lè ṣàwàdà, kó sọ́ra rẹ̀ kalẹ̀ fún, kó lè máa bá ṣeré, kó máa róòlù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kó máa lọ, kó máa síríọ̀sì jù, rẹ́ẹ̀ni tí ọ̀tẹ̀ tí síríọ̀sì jù, rẹ́ẹ̀ni díẹ̀, ọmọkùnrin síríọ̀sì bá.
Wọ́n lè sọ. Bẹ́ẹ̀ni. Rẹ́rìn.
Obìnrin fẹ́ràn àwàdà.
Bẹ́ẹ̀ni.
Ó ti tẹ laptop níbi iṣẹ́ tó ti fẹ́ ya wèrè, ọ̀tún dẹ̀ ọ̀tún gbé sétí bẹ́ẹ̀dì, ọ̀tún tẹ̀ bí wèrè.
Ọ̀fẹ́ ìyàwó. Wọ́n tẹ̀lé wèrè.
Èyí tó súnlẹ̀ ló yẹ kó máa tẹ, òun ní bọ́tìnì rẹ̀ ń gbà náà.
Wọ́n máa tẹ̀lé.
طعام كسوة وكذا شراب.
Ẹ̀gbọ́n tí mo wí.
وإنفاق
Balógun,
عليها ثم رزق.
Balógun,
طعام كسوة.
ẹ̀yà, wò mí. Obìnrin fẹ́ràn ká máa ra aṣọ fáwọn.
Ara sọ fáwọn ọmọ fẹ́ràn rẹ̀.
Kíṣùwà,
كسوة.
wọ́n ní bá sọ̀rọ̀ ẹ̀dà lóhùn. Obìnrin fẹ́ràn kó wà láàárín ẹgbẹ́ kó ní òyọ yìí,
Wọ́n tó yọ yìí.
kó mọ́ ṣe kó mọ́ kóbó bí abọ́ tí ò rẹ́ni fọ́.
Wọ́n kò
كسوة وكذا شراب.
Èèyàn dáṣọ fómìnrin ni.
ẹ máa dáṣọ fóbìnrin ni.
Obìnrin sì fẹ́ kí wọn náà máa wọṣọ, má máa múra bí ẹni tí a fẹ́ pa. Ọkùnrin tí dírẹ́sì dáadáa, ọwá ṣe bí dẹ́rùboko, ọwà lẹ́dẹ̀ báyìí, ọwá múra dágidàgi. Bíyàwó rẹ̀ bá ń yálè, wàhálà ní ìpọ́.
طعام كسوة وكذا شراب.
Bọ́ọ̀ bá sì wá gbà, wọ́n mọ́kànjú ọlá, bọ́jọ́ orí bàbá ìṣe tó,
Ètò
ẹ wò múra rẹ̀, má máa múra dágidàgi.
ẹ̀wọ̀ ìmúra. Wọ́n máa dájú
Wọ́n ní ń bá sọ̀rọ̀ yìí, máa ṣe pẹ́sipẹ́sì lọ́ìdẹ̀.
dáadáa.
Obìnrin ò fẹ́ràn àkísà, kí ẹ máa ṣe bẹni pọ́jọ́ kú rẹ ti pé kò nígbà tí ẹ.
طعام كسوة وكذا شراب.
Níbi èyí mo jẹ́rìí ara mi, mo lòde lòde báyìí, òun á kú ẹ̀kú bọ̀rùn, wọ́n ní bọ̀rọ̀ lọ́ba lẹ́yìn náà ní ń sakọ́ sí, ẹ̀rí tí ń sakọ́.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yẹ́ ní sakọ́ sí, ẹ̀rí tí ń sakọ́.
كسوة وكذا شراب.
Ohun tí èèyàn máa mu tí gbádùn ayé, ẹ̀kọ́ kan gbé sọ́kọ̀, gbé lọ Shoprite, ọgbọ́n bá gbé lọ Captain Cook, èèyàn máa ń bomi ṣe fàájì ni.
Ọmọ gbádùn ìsọ́kọ̀. Bẹ́ẹ̀ni,
Ìyàwó rẹ̀ tí ò tí ì darúgbó, ọwá dé mọ́núlé, yóò wọ jì.
yóò wọ̀ jù báwọn.
Èèyàn mọ́bì lọ, èló ní 2000, ọ̀nà ọ̀nà wọ́n sì tó wù, yóò ra mípa, yóò ra HMM tí jẹ́ ice cream.
Wọ́n sì tó
Ah, oorun tó sùn jọ náà, express ni.
وكذا شراب.
Dákẹ́ tí ó gbọ́n tí ń sọ, ọ̀ tí ná 10,000 bá ice cream, nǹkan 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 kéékèèké o, ó sì jẹ obìnrin báwọn.
ó jẹ obìnrin báwọn.
Yóò lèmi àti my dear arọ́sẹ̀ shopping, ẹ kí ló rà náà?
Èmi ló rà, ó ra chicken ìtàn kan,
Bẹ́ẹ̀ni. Ìtàkà ice cream ₦600.
ice cream ₦600, wọ́n sì wà lọ́ndà 2,000 fa àbá ọ̀gbádùn rẹ̀ yóò sú ọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ọgbà rẹ̀ yóò sùn ọ̀.
كذا شراب وإنفاق عليها.
Mo ti wíyìn nù. Ọwọ́ àmọ́ náwó lórí ẹ̀dọ́kọ̀ẹ́jú ó gbọ́ lọ́kànjú ọ̀la.
Ọmọ náà lé lórí.
Mo fọ́nà bẹ̀yẹ jòkó, mo fẹ́ kọ́ ọmọkùnrin ó gbọ́ dáadáa kọ́mọ̀kẹ́ ewé kẹ̀kẹ́ náà di ká ha.
وإنفاق عليها.
Wọ́n máa náwó lórí obìnrin. Wòmí dáadáa, wòmí ọlọ́rìkan ọmọ gbàgbé owó sábẹ́ pílò.
Lórí obìnrin. Àgbàgbé sábẹ́ pílò.
Gbogbo ọkùnrin tí bá ti máa di owó sábẹ́, ọwọ́ akówó síbi aṣọ wá fi rọrí torí ìyàwó rẹ̀ kó má bàa jí ń bẹ sẹ́ni ẹ̀kọ́ ní ọ́ni.
Tí ó sábẹ́. Ó wá fẹ́ rọ́.
Kábíyèsí, owó owó tóbìnrin bá ya wèrè mọ́ lọ́wọ́ tó ń ṣe tí ń bú ọ lóru, mọ́ fún lésì, kàn gbé bẹ́ẹ̀lì kan máa kà lẹ́gbẹ̀ẹ́ lóru, fíà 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 fíà, yóò kọ́ ní ẹja sùn o.
Ẹja sùn o.
Ìgbà tó bá ẹ̀ka pé 50 mẹ́ra ní ẹ̀hán ṣẹ́ gbàgbé o, gbàgbé kíni aṣọ ọlọ́mọ oṣù tá a mú èmi tó ń kàrọ̀ sọ́lọ́sàn á ní ẹ̀ ọ̀ wá kà mí sí tí n bá ti ń bínú mo ju wèrè lọ.
Gbàgbé o. Sọ̀rọ̀ wá kà mí sí.
Yóò kúnlẹ̀ torí owó ìjánu wọn ni.
وإنفاق عليها ثم رزقه، وإنفاق عليها ثم رزقه.
Prof, káwá sí ẹ̀dẹ̀ fóbìnrin, ìwọ ni bá sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Wá sẹ̀dẹ̀ fóbìnrin.
Tíyàwó rẹ̀ bá ń bẹ̀ ọkọ má bínú, tí ń pẹ́ dákun my dear, mo fọlọ́ ń bẹ̀ ọ́ tètè gbé dìde.
Níbi ọjọ́ kọ́ fún àìjá èdè pé ní
Tóbìnrin bá ìnàró fúnra rẹ̀ pé aṣọ fẹ́ dọ́lọ́ ni, yóò mọ yẹ̀yẹ́ rẹ̀ ni.
àbùkù nínú
كلام لين
Ọ̀rọ̀ tútù ni ọmọ sọ fún
صبر جميل.
ọ sì ní sùúrù torí wọ́n kọ́ bí ọlọ́ọ̀fẹ́ ni ọ̀ lè mọ̀wá rẹ̀ tán, ìyá rẹ̀ tó jòkó yóò mọ̀wá rẹ̀ tán. Ìwọ obìnrin ò dúró lójú kan, ìṣesí kọ̀ọ̀kan níwá wọn kọ̀ọ̀kan. Ó lè ṣe màìdí àtọ̀ bá ń lọ bí iṣẹ́ kó tó dé kó tún sunú jọ, oṣù ló fẹ̀ nísìn ọlọ́ o. Kí ló dé? Ó ti sátìlé rẹ, ó ti rẹ́ nìkan tó ti mẹ́sẹ̀jì rẹ, yóò wá wú tututu sọ lásìkò tó bá wù ń kọ́ ni tó sì fún tó ráwa. Mo ti bá gbóra wọn níbi ọ̀rọ̀ obìnrin.
asínì ọ̀rẹ́ púpọ̀.
Ọgbọ́n tí ń wí, tóbìnrin bá ti wú tututu, ó wá drive padà lọ ta, ó wá lọ ra aṣọ bí ọ̀pá 6 gbé sórí bẹ́ẹ̀dì.
Títí ọ̀pá mẹ́fà
Ìwọ náà má kí o tá ń lásán o,
ìwọ náà má kí ká lásán o.
ìwọ náà lọ ní my dear, èmi tán yẹ́yẹ́ yóò fọ̀ lápá ń mú ọ lọ yàrá nù.
Wọ́n náà lọ ní màjá lọ yàrá nù ìjà parí nù.
Obìnrin kọ́ ni ẹ̀bùn lọ́rọ̀ obìnrin, ọ̀bọ̀bìnrin lágídí ìyà ní ìpa ó.
Obìnrin kọ́ lórí obìnrin ìyàwó fi kọ́
Obìnrin burú lọ́nà mẹ́ta. Àkọ́kọ́, wọ́n lè fúnrun jẹ́ àníyà, yóò jẹ́ kí kọ́ ti high, kọ́ ti wà ní high tension, kọ́ ti wà ní gbogbo òràwọ̀, yóò kàn lọ ìtẹ́pọ̀ ni, yóò wá dá àdé rẹ̀. Ọmọ ayé bíi dúrọ́ọ̀mù, mo fọlọ́mù fànábìbì ọ dápọ̀ ní ṣe òfò, àní kò sí nẹ́tíwọ̀kì lónìí o, lónìí o,
Lẹ́ni fẹ́ pè rùn
sáfíìsì rẹ̀ fẹ́ẹ̀lì. Kí ló dé? Mo ọ́fù sọ̀láàtì, ó bọ̀ láyé jẹ́nu, kò rẹ̀ sí tí ń ṣe é, ó fẹ́ jẹ́ ọ́ níyàntọ́ sí ni.
صبر جميل.
Ẹlẹ́ẹ̀kejì, tó bá bí obìnrin nú dáadáa, kò ní sọ̀rọ̀ nígbà tó kù wọ rẹ, yóò ti jí ọ́ lálejò, yóò wá jáde jìgàn.
ní ọlá lè
Ọ̀rọ̀ tá à ń sọ nínú yàrá òní lọ́jà
onílọ́jà
lójú àlejò ọ̀ ní fẹ́ tẹ́ ọ̀ ṣe tó fẹ́ ní túláàsì, ó yẹ̀yẹ́ rẹ̀ nù.
ìfẹ́tẹ́ ó yẹ yẹ́ rẹ̀ nù.
Bàbá, ọ̀nà kẹta, obìnrin jù wà lọ níbi oúnjẹ.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta níbi oúnjẹ
Ó ti mọ̀ pọ́ ìjẹba, ẹ̀wà ń jà, yóò wá tẹ ẹ̀bà.
ìyàngbọ́ ìjẹba yóò tẹ́bà
Ẹ̀bà lẹ́ta ní nínú ilé, ẹ̀bà lájẹ lónìí.
láti lè
Ee, ẹ̀bà lájẹ. Ọbásanjọ́ ń jẹ ẹ̀bà, bọ́ọ̀ bá jẹ ìwọ lọ mọ̀.
ọjọ́ jẹ́
Buhari ń jẹ ẹ̀bà, yóò wá máa káná sún ọ́, ó fẹ́ pa ọ́ lẹ́kùn ni.
ó lọ kànà sọ fẹ́ pa ọlẹ́kùn ni.
وحب كامل.
Pẹ̀lú àléébù rẹ̀, torí wọn náà ní tiẹ̀ láà. Bẹ́ẹ̀ bá ti rí àléébù obìnrin, ìyá rẹ̀ ní òfẹ́ kan yìí, ọkọ̀ ni pé ìyá rẹ̀ gan ò dáa. Bàbá rẹ̀ náà mánéjì ìyá rẹ̀ ni. Kò sóbìnrin tí ò yọwọ́ rí
Wọ́n rí.
tó fi máa ìyàwó ànábì yọwọ́ tànábì tó kókó lé. Abubakar kí ló dé? Ó lè mìíràn ẹjẹ́ ń jáde fún wọn. Bí n bá ní ẹbó rẹ̀ àgbákò ni, èèyàn máa mánéjì obìnrin ni.
ورضا وصدق.
Wọ́n máa yọ́nú sí ọbẹ̀ rẹ̀ lè dùn lónìí kó má dùn lọ́la. Níjọ́ tó bá ń sí ọbẹ̀ tó látàtọ̀ bá ìyá rí, a ní sinmi ẹnu abá láyé ni, tàwọn kan náà ti látàrí ìyá rẹ̀ ní bù.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ sílé nù.
Ó rán lúwẹ̀ sí lẹ́nu.
Ọ̀rọ̀ sílé nù.
Ọmọ yọ́nú sí ni, because ọlọ́ǹgá tó dá wa kò ṣe tán.
Máa yọnu sí.
Tó bá ẹ̀fẹ́ tí gómìnà ó ṣe nǹkan tán, èyí ó kàn máa dá ayé gbé bí ẹranko ni. Yọ́nú sí bó ṣe wà yìí.
Yọnu sí bó ṣe wà yìí.
Bàbá wa Professor Lanre Badmus, àdúrà kan àti máa ń ṣe, ń sì ń gbà lọ báyìí bá ń bẹ náà kó gbàjálẹ̀. Mo ní wọn náà mọ́jì wọn pè mí àti ìyàwó mi parí ìjà. Wọ́n yà bẹ̀ ọ́ kí mo sẹ́ni.
Ìgbésẹ̀ ìdáná mọ́ bínú.
Kí n bì ọ́ ní yàrá, ó yájú kóbìnrin rojọ́ láàrin mọ̀lẹ́bí lọ. Tó tóbìnrin ó bá rojọ́, yóò rò jẹ́ yẹ́ ni, kódà kò ní bú ọ láti rí pa.
Yóò rò yẹ́yẹ́ ni.
Adébẹ̀ẹ́sẹ̀ wò ó ti ń yín agbádá oṣù kan ní tá a ti ṣe bẹ̀ nínú ilé. Ẹ̀dá kan mọ̀lẹ́bí tí ń wolú ẹbí èèyàn gidi, sẹ́yìn òdí wèrè. A ní ẹbí owó sùkú ọmọ tá a san kan èló ń ti ẹ níbẹ̀. Ẹ̀dá kò ṣe olú òsórí ibú. Kóbìnrin ó bú mi ní yàrá kí n yíra mọ́lẹ̀ fún ó yẹ́ di láàrin àwọn òmùgọ̀ lọ kó máa dọ́rọ̀ mi lẹ̀.
Wọ́n dọ́rọ̀ olúwa ilẹ̀.
Tó bá dọ́rọ̀ láàrin òmùgọ̀ ń jẹ bá parí ìjà tó lè kó kúrò lórí wọn, mọ́jì ó sọ̀rọ̀ rẹ fáwọn tí ò tó ọ. Èmi àtòmìnrin ó sì máa jà, ọlọ́mọdé àṣàgbákò. Wọ́n wá pé agúnlẹ̀ wí tí ọkùnrin wèrè, ó wá ní dáyàrí tó kọ́ bànújẹ́ sí àníṣe rí ní January 6.
Ọ̀pọ̀ oṣù kìíní.
Ó fẹ́ rojọ́ nù.
Ẹ̀rọ yọ́nù.
Èèyàn ṣe máa kọ àléébù obìnrin kalẹ̀. Tọ́rọ̀ bá kọ tí a gbé kalẹ̀ sáwà ní jẹ́nà ni.
Wọ́n wá ní jẹ́ náà ni.
Ṣe bá àbẹ́lẹ̀ kó máa parẹ́ ni.
Ọ̀rọ̀ yege wájú obìnrin rẹ̀.
Wọ́n ní bá wí, ọpọlọ rẹ mẹ́jọ tọ̀ ọ jẹ.
Tí ó tán ọjẹ́.
Mórí rẹ bá pé máa gọ̀ lọ́dọ̀ ìyàwó rẹ.
Ìyàwó rẹ̀
Tí ẹ bá lóun ó fi ọpọlọ bómi lò yóò sì ẹ̀sìn.
yóò sì sí.
Èmi lọmọ tóbìnrin ọmọ, àwa tá ń dáyé kọ́gbọ́n, wọ́n bí obìnrin pẹ̀lú ète ni, ó mọ tó lè ṣe fún wọn tá yóò fi sú ọ.
Yóò fi sọ ọmọ
Mọ́jì ó gbóná, tóbìnrin bá tutù ó dùn mú bí omi, tó bá gbóná tán obìnrin ò ṣe súnmọ́ mọ́.
وصدق.
Sì máa sòdodo, ń tó ọ̀bá ní fún mọ́ sọ o, obìnrin ò bá wa dá o. Ìyàwó rẹ̀ lóyún oníkámúrì ní èsè kó mọ́, yóò sọ fún gbogbo ayé kí mi kú oríire, kámúrì ń bọ̀, bọ́ọ̀ bá yẹra mẹ́jọ kó mọ́, olúwẹ̀ṣẹ̀ àgbákò. Wọ́n tó dáa jù ní oore tó jẹ́ surprise fóbìnrin, because tó bá sọ nǹkan fóbìnrin tó rí ṣe mọ́ olúwẹ̀ dáràn fẹ̀kan mọ́ sọ ọ́ níjọ́ tó bá ràn ọ́ lọ́wọ́ ṣe fún kó surprise yẹ.
lórí ìyàlẹ́nu
Ìwọ ni ń bá sọ̀rọ̀ ẹ̀, má dórí obìnrin kọ́ máa kàbí àjẹ́ kọ́ máa sọ nǹkan tó ní lè ṣe o.
ọ̀yàwó.
Ìfẹ́ rẹ méjì ogún ọdún bíi pé ẹnu gbé ọ gbọ́dọ̀ bá gbé èèyàn tó ṣe olúwẹ̀ dáràn dámílẹ̀ ọmọ mi.
Tọ́ọ̀sì
فطاعتها لزوج كان فرضا.
Ọmọ mi Ṣákìrá ọtí pé wà náà mọ̀ àrùs
ونوم العروس نهاري وليلتي.
wò mí dáadáa. Professor ti ń rẹ́rìn.
tí rẹ̀rìn
Wò mí,
lókè.
oúnjẹ ojú ni kó wòran,
Oúnjẹ ojú ni kó wòrán,
oúnjẹ etí ni kó gbọ́ràn,
òun náà ni kó gbọ́ ọ̀rọ̀.
oúnjẹ ẹnu ni ká fi òkèlè sí.
Kápọ̀ òkèlè sí.
Kí ló ń jẹ́ tí?
Kí ló jẹ́ tí?
نوم العروس في نهار وليلة.
Wò mí. Bẹ́ẹ̀ bá jẹ sẹ̀mó tí ò yó,
Tí ò yóò.
mọ́kànjú ọlá àfi fùfú lé.
Kúlé.
Bẹ́ẹ̀ bá jẹ òfú tí ò yó, ajẹbankúlé.
Ẹbá kúlé.
Mọ́bìnrin ò bá yó
Ó bí ò bá yóò.
níbi Ọlọ́run tẹ́ẹ́rẹ́ bóni kó ti wá kún
ونوم العروس
bóni bá sọ̀rọ̀.
وليلة.
Ṣẹ̀rí àsọ fún wa ní tíra tẹ́mi kétì ṣe wọ́n ní tá a bá wà lọ́dọ̀ ìyàwó wa tí ò bá ti yọ̀ǹda wa ká máa lọ fi oorun pa lórí, máa forun pa lórí lọ tí ó fi ní sáà mi ni.
Ọrùn pa ọrùn pa ọ̀pá mi ni.
Torí tí ò bá dé géèjì yóò mọ lẹ̀dí mọ́ bẹ́ẹ̀dì.
نوم العروس في النهار وليلة.
Ìwọ ni ń bá sọ̀rọ̀ mọ́sọ̀dì lẹ̀dí mọ́dó, máa yanjú rẹ tààrà.
Ẹgbẹ́ tààrà.
Wò mí, lágbájá ó gbá bọ́ọ̀lù kògó, ìbànújẹ́ rẹ méje bọ́ lórí bẹ́ẹ̀dì ọ̀lẹ. Tó táyé tí ẹ bá ti dá, Nàìjíríà ti dá, Nàìjíríà rẹ ní sọgbọ́n sẹ́nitọ̀ rẹ lójókòó yìí, House of Rep ní.
Nàìjíríà. Lásọ̀ rẹ̀.
Tó bá ti rí happiness lára rẹ kò sí wàhálà mọ́.
Kò sí wàhálà mọ́.
Ọ̀wá ń sùn lẹ́gbẹ̀ẹ́ obìnrin, ọ̀fi wá ń sùn, obìnrin wá gún ọlẹ́rìnbó, obìnrin tó ti
Bẹ́ẹ̀ni,
a ní ẹgbà mi wọ́n fẹ́ pàṣùbá àṣewéré mo sùn tì.
ọmọ ẹgbà ṣùgbọ́n àti wéèrè oṣù tí.
Ṣe understanding ó yí ọ, sọ fún ọ ló yí ọ, sọ sí létí, fún lésì, ó ti jọ yé yín.
Bẹ́ẹ̀ni, wọ́n ti tán
Mọ́kànjú ọlá, ọmọ mi ní ń bá sọ̀rọ̀, sọ fọ́kọ̀ rẹ ló yí ọ, ọ ní tí mo sọ yí ọ, wò ó sùn wo bí. Wò mísẹ̀ Abdulrauf, sọ fún oníbò lọ́wọ́ rẹ̀,
Bẹ́ẹ̀ni, bóòlù.
fún lésì ọ̀ní dáadáa ni à.
Understand?
Ṣe rí pé obìnrin ò lámúmọ́ra bí ká ti kó nínú ọlù ní mọ́kànbalẹ̀ ilé wọn ní mú ọ lọ.
Obìnrin lámúmára. Bẹ́ẹ̀ni, ẹ̀rẹ́
Ṣe wà sí tiẹ̀ náà fún kí bàbá ó ṣàdúrà fún wa?
فطاعتها لزوج كان فرضا.
Ṣákìrá, bàbá rẹ ní sẹ́nitọ̀, distinguished senator Mọ́kàndínlọ́lá, agbára bàbá rẹ mọ́gbé lọ ní ọkọ o.
Bẹ́ẹ̀ni, lọ́jọ́ ọlá, wọ́n gbé lọlé ọkọ, wọ́n gbé lọlé ọkọ,
Ajẹ́tàwà kárìtù, ẹ sọ fún pé bẹ́ẹ̀ ṣe pẹ́ńlẹ̀ bàbá rẹ, ẹgbẹ́ kò ní òdọ̀jú alẹ́, gbogbo obìnrin tí bá ń lu agbára bàbá rẹ yóò délé bàbá rẹ kẹ́yìn.
ẹgbẹ́ tó lóòjọ́ yóò padà sílé bàbá rẹ̀.
Bàbá rẹ ló lérò lọ bíldì ayé tiẹ̀ náà kọ́ lálùbáríkà.
Bàbá rẹ̀ ló lè tó lálùbáríkà.
Wò mí, bàbá rẹ ní gun jíìpù, bàbá rẹ ní federal level, má fi wí ọkọ rẹ, bá ọkọ rẹ náà kún lọ́wọ́ kó náà lè dépò tí bàbá rẹ dé.
Ní gòjíìpù federal level. Wọ́n fi wọ́kọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni,
Má wo ọlá bàbá rẹ, má wo ilé tó kọ́, kọ́ fi tírìtì ọkọ rẹ, wàhálà ó ṣẹlẹ̀.
wọ́n wò tó kọ́. Wàhálà ó ṣẹlẹ̀.
Gbogbo ẹ̀yin olówó olówó dẹ̀ ń sinmi lọlé ọkọ, tẹ́ ẹ̀ jẹ́ ó yẹ pé ayé ọkọ rẹ ni kó lọ gbé, ọlọ́mọdé sunkún lórí ọmọ kẹ́yìn tẹ́ ti bà yé ọmọ yín jẹ́, tẹ́ ẹ̀ jẹ́ ó wá sí lẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn.
Tí wọ́n lọlé ọkọ. Ẹ̀dì ìgbàlódé. Bẹ́ẹ̀ ni,
Ẹ kọjú síbí, ọmọ ń lọlé ọkọ, ẹ fi mọ́tò mẹ́rù rẹ̀, èéṣe lọ́kọ tí ò ní kẹ̀kẹ́.
èyí ọkọ̀ tí ò ní kẹ̀kẹ́.
Ẹ wá lẹ́nu ká ọmọ, bó lẹ́nu ó ti ka ọmọ tí ń wo àwọn ìyá ọkọ rẹ̀ bí kó tẹ̀ wọ́n pa bí ìgbẹ́.
Ọlọ́nà ti ká tí wọ́n bí ìgbẹ́.
Ẹ sọ ọmọ yín kalẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀.
Sílẹ̀wọ̀ ọkọ rẹ̀ ẹ̀sọ́kalẹ̀.
Tẹ́yìn olówó bá jẹ́ èèyàn rẹ̀, ẹ upgrade ọkọ ọmọ yín ni.
Ẹbà dé ẹni ẹ̀kọ́
Ọkọ ọmọ yín ló yẹ kẹ́ sọ lèèyàn ńlá kó lè máa tọ́jú ọmọ yín.
èèyàn. Ẹlùbà máa tọ́jú ọmọ yín.
Ẹ̀yin fi ọkọ̀ mẹ́rù ọmọ, ẹ wá sẹ́fọ́kọ ọmọ yín, ẹ wá ní fún níṣẹ́, ẹni tí ò lówó náà ṣèbí yóò ní kúkú.
Ọkọ̀ ẹ̀wà sọ́kọ́ àbí tó ní òun náà ní ọ̀.
Ọmọ mi, ṣá
وحفظ الفرج.
tẹ̀lé tọkọ rẹ̀, àmánà rẹ̀ tó wà lára rẹ̀ mójútó dámílò.
Mójútó.
ثم جميل الخلق.
Ọ̀rọ̀ dáadáa sí ni ọmọ sọ sí ọkọ rẹ̀. Má sọ ọ̀rọ̀ kankan bà. Èmi lọ máa sẹ́nítọ̀, kí lọ fẹ́ kọ́ mà nẹ́bí ó sọ?
Yóò sọ
Àwọn yòyò bá ní Muhammad.
وإكرام لمن كان قريبا.
Gbogbo tó súnmọ́kọ̀ rẹ̀,
ọmọ tó súnmọ́kọ̀ rẹ̀, ọmọ kan wọlé,
ọmọ kọ́ wọlé, wọ́n wọ́n mọ́tò bí ọ̀yí níjọ́ táwọn bí kó mọ nílé yín mẹ̀yẹn.
ọmọ tó bí ọ̀yí.
Màmá rẹ̀ ṣe tóbìnrin ní ò lè ṣe lójú agbo. Ájẹ̀tàwà kálítù tí mo ní ẹgbẹ́ ọmọ fún, ó wá gbà á, ó lèmi náà mo bí
Ọmọ èmi ló bí.
ẹni tó kọ rẹ fẹ́ ìrọ̀ ọmọ rẹ tó sì gbà ní ìyàwó á obìnrin gidi ni.
لزوج غير ذي لغو وحمق.
Wọ́n lifestyle màmá rẹ,
Bẹ́ẹ̀ ni ìgbésí ayé màmá rẹ̀
ìyàwó tí ẹ fẹ́ nísìn tí wọ́n rẹ bá jọ dúró bẹ́ẹ̀ jọ wà ní màmá rẹ wá ní ọkọ mi sí ń tọ́ fẹ́ nù, mo bọ́ ọfẹ́ kò yọ gí lówójú agbójọ́nà kó máa sí anígi lórí àtàfà àti jẹ̀mọ́ ẹ̀kọ́ fi gígún alétí ká lọ parí ìjà wákàtí 6 ká tó lójú agbo.
tọ́fẹ́ bẹ́ẹ̀ sì jọ wà ní ṣètò ọ̀fẹ́ gbogbo ọ̀fẹ́ sí àní lórí tó lójú àgbà
Ìyá rẹ ọmọ àlìjẹ́nà ni.
الله.
Obìnrin tó bá fi lè di pọ́kọ rẹ yọ́nú sí obìnrin ìdásọ́lẹ́t khamsaha wa sọ́mọ̀t shaharaha wa zawjuha radin anha dakhalat aljannata min ayyi babin sha'at yawm al-qiyamah.
ọ̀rẹ́ yọnu sí
الله صلى الله عليه وسلم.
Tóbìnrin bá kírun wákàtí 5 rẹ̀ pé tó gba àwẹ̀ rẹ̀ kò tí ì tán, ó dìgbà tọkọ rẹ̀ bá yọ́nú sí i.
ọkọ̀ rẹ̀ bá yọnu sí
Ṣákìrá bá níbi tọkọ rẹ̀ ti yọ́nú sí ọ.
ló fi yọnu
Gbogbo obìnrin tọkọ bá yọ́nú sí ọmọdé máa ń yàn.
ọmọ rẹ̀ máa ń yàn.
Àjẹbí kí ní mú kọkùnrin ó yọ́nú sóbìn, kóbìnrin ó mọ̀ ṣe tiẹ̀ lọ́tọ̀. Ṣé n tọ́ lọ fẹ́nu my dear, mo bọ́ fẹ́.
Ṣètò ọ̀fẹ́ gbogbo ọ̀fẹ́
Tó o bá ti di pé ọ̀ ń tẹ̀lé tọkọ rẹ, ọgbọ́n ọ̀n làlìjẹ́ náà nù.
ọ̀la àlùjẹ́
Níjọ́ tó bá ilé yarí báyìí ọ̀dọ́mọ náà nù.
ọ̀dọ̀ ọmọ nínú
Wò mí, lẹ́bù ọkọ rẹ ni ó padà sí o. Bàbá rẹ ní sẹ́nítọ̀ o, ọlọ́njọ́ lójú bá ń lọ.
báyìí. Àmín.
Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tó bá gbé fún ọjọ́ tí Ọlọ́run kò tó bàbá rẹ o, kò tó,
Lọ́wọ́ yóò tẹ́ Ọlọ́run. Ètò bàbá rẹ̀,
kò tó. Pocket money rẹ ó lè jẹ́ 250,000 nílé bàbá rẹ nu.
ètò bàbá rẹ̀.
Kódé kó ní owó ọbẹ̀ 50,000 ní kọ́ ní èmi dáàdì mi gán mọ̀ mi kò lè fún mi nírú ẹ̀ sọ́ọ̀fẹ́ bàbá rẹ ni. Ǹjọ́ tí sí Ali tó ọ̀ tí Fatima, tí Fatima fún ní èsì tó bínú sí, ó bá sunkún wá bá nẹ́bì, ó lọ́kọ mi ń bínú, ó ń bínú sí mi, wọ́n tó 70 marra, mo wá yípo rẹ̀ fún 70 times, kò rẹ́rìn sí anábì ní máa lọ máa lọ máa lọ máa lọ, bọ́ bá kù ní kírun sókù rẹ̀ rà.
Bẹ́ẹ̀ni, tó bínú sí ìsìnkú wa
Ó wá padà wá, ó ló ti yọ́nú sí mi, wọlé nísìn.
lọ́rọ̀ wá wọlé nísinsìnyí tó ti yọ́nú.
Jẹ́kọ̀ rẹ̀ yọ́nú sí ọ.
Nígbàkọ̀ rẹ̀ yọ́nú sí ọ.
Lára tí èyí sì fi yọ́nú sómi, kó má béèrè tí èyàn ò ní.
Ó mọ̀ bẹ̀rẹ̀
Obìnrin bá ti lè béèrè tí èyàn ò ní, ó ti dọ̀tá rẹ̀, ó fẹ́ pa ọ́ sáyé nù.
fẹ́ kọ́ sáyé
الله امرأة أطاعت.
Má béèrè tọkọ rẹ̀ ò ní o, bàbá, wọ́n ti ń pa ọkùnrin nísìn, obìnrin wà mẹ́ o. Ó mọ déédéé tọkọ rẹ̀ ní, yóò wá béèrè tí ò ní, yóò ló ń fẹ́ ṣe báyìí kó lọ ra ọkọ̀ fún un, òun fẹ́ Highlander.
ọlọ́rọ̀ Highlander. Bẹ́ẹ̀.
Ọkọ máa ṣe aníkílẹ̀ ń gbé fún ẹ̀yin adámọ̀lẹ́sẹ̀.
Kílẹ̀ ìwé fún ẹ̀yà dámọ́lẹ̀ sí yìí. Wọ́n sọ fún mi ní ẹ̀gbọ́.
Wọ́n sọ fún mi, èmi ní ìgbọ́ pé òsìlẹ̀ máa ta níran yín. Wò mí, ọmọ sẹ́nitọ̀ ní ọ́, bóyá London lọ tí máa ń ṣe bá dé rẹ tẹ́lẹ̀, ìyẹn lọ́dọ̀ bàbá rẹ tó bá ní ọkọ̀ rẹ Captain Cook mọ́ yarí o, déédéé tó lágbàánu ìbáàsì ní kò rí bẹ́ẹ̀ o, Kéèkì tá a ṣe fùfú wọn fi ṣe àákàn fi kọ́ lọ sórí rẹ̀ ni náà ṣe lọ.
Wọ́n sẹ́nitọ̀ yọ lọ́dọ̀ wọ́n yà lédè tó lágbára. Òfin wọn fi àákàbísà sí lọ, sí lọ.
Bàbá ọ̀rẹ́ mi kan níjó ní ọ̀sẹ̀ tó lọ ẹ̀, ìyàwó rẹ̀ wá ń ṣe 50th birthday, ó wá tẹ ọkọ rẹ̀ lọ́rùn jù.
Ní ọ̀sẹ̀ tó lọ yìí, tọkọ lọ́rùn jù.
Mo wá bí lójú agbo, ọkọ rẹ̀ sì ti ra mọ́tò bíi méje, torólówó ni olówó tààrà jù á lọ gan.
Ní méje yóò ti ra olówó tààrà ni.
Mo wá ní kí lọ fẹ́ kọ́kọ́ rẹ̀ fún ọ, ó wá ojú mi, ó ní bàbá kí n sá ti lálùbáríkà.
Kí lọ fẹ́? Bàbá, kí n sá ti ní àlùbáríkà, àlùbáríkà tọmọtọmọ.
Ìwọ ni ń bá sọ̀rọ̀, ipò kí n lálùbáríkà ní kọ́ wá o, ọlọ́sì jẹ́ lálùbáríkà, kò jù báyẹn lọ o.
Òun kọ́ wà. Àmìnà. Ẹ jù bá lọ.
Ẹ̀yin òbí tẹ́ wà níbí, gbogbo ọmọ yín tẹ́ lẹ́tẹ̀lé délé ọkọ ẹ̀ tẹ̀lé padà o.
Ẹ̀yin òbí tẹ́ bẹ ní, ẹ̀ tẹ̀lé padà.
Ájẹ̀tà àkálùtù mọ́ bá lọ o.
Wọ́n bá lọ.
Màmá tí yóò bá yín wá sọ́dọ̀ mọ́kànjú ọlọ́rẹ̀ fi dá lẹ́m̀bẹ́ o.
Àwọn yóò bá ẹ̀bí dalẹ́ bẹ́ẹ̀.
Òbí tó bá bọ́mọ yẹn lọ lé ọkọ yóò máa complain, ojú rẹ̀ korò, ojú rẹ̀ wú, sọ́jẹ́ láàárẹ̀, sọkọ̀ rẹ̀ fọ̀ ní mú, èmi ń tiẹ̀,
Ojú rẹ̀ ojú rẹ̀ ẹ̀mí tí ẹ pẹ̀lú ìyún, ẹ̀mí tí ẹ
èmi ń tiẹ̀ tán fóònù ọmọ rẹ̀ lóru lásìkò tọkọ rẹ̀ fẹ́ gbádùn rẹ̀. Òròrú ní máa ń pè bí àjẹ́, tó bá tẹ̀sí lájẹsẹ̀ bá gbé mọ́ lé ọkọ rẹ̀, ìwọ nílé ọmọ tó sáré tẹ̀lé.
òróró ẹgbẹ́
Ìyá ọkọ
ní ọkọ
fi ọmọ rẹ̀ lọ́rùn lẹ̀ kó gbádùn ìyàwó ẹ̀.
ìgbádùn ìyàwó ẹ̀.
Tẹ bá ti rí ìyá ọkọ tí ń sí ìsasùn wò, ó fẹ́ sórí ibú nù.
Ó fẹ́ sórí nínú
Ní pé báyìí rẹ̀ gẹ́rẹ̀ ẹgbà mí o, èmi ń tiẹ̀.
ẹ̀mí tí ẹ pẹ̀lú ìyún, ó ti gbáyé tí ẹ
Ọ ti yanjú ọkọ tiẹ̀, tẹ́jọ́ yanjú ọkọ tiẹ̀.
ó yọjú ọkọ tí ẹ
Ìyá ọkọ sí mọ̀ wo tẹlifíṣàn di aago 1:30 lóru tí ò ní kú lọ́dọ̀ ọmọ rẹ̀.
lóòrùn.
Ìyàwó sì ti wọ rẹ̀bọ́rọ̀bó, ó ti wọ síkẹ́ẹ̀tì fẹ́lẹ́fẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ
Níyà ọkọ ń kú rìrì sọ́ọ̀fẹ́ ọmọ rẹ ni.
ọ̀fọ̀ ọmọ rẹ ní, ọ̀fọ̀ ọmọ rẹ ẹ̀fíẹ́lẹ̀.
Ẹ̀fìn ẹlẹ̀, ẹjẹ́ òun wọ́n ráyé wọn gbé.
Ẹ̀dí kan ráyè pé
Tẹ́ ẹ̀ bá ti ń tọ́ ọ̀bọ̀ ayé wọn, láì tẹ́yìn méjì lò kọ́ ni wọ́n lò.
kọ́ni wọ́n lò.
Because wọ́n dàgbà báyìí nínú ayé ni ayé yín kọ́ ni wọ́n ń gbé. Ayé tí Ọlọ́run ò tètè pa ẹ̀yìn tẹ́ fi báyìí nínú ayé.
Wọ́n lè bá nínú ayé.
Bí ó ṣe mọ́nu.
Bí ó sì mọ́nà
Mọ́kànjú ọlá,
ọkànjọ́ ọlá.
ìjáde yín kẹ̀ẹ̀kan, mo fẹ́ so yìgì.
Bẹ́ẹ̀ ni bàbá fẹ́ sọ yìí.
Ó yá,